Gbogbo ẹ̀yin ìlú ẹkùn social network, èwo fídíò wèrè? Kí ló fa fídíò fò tẹ̀ ń ṣe kì í gan? Wíwẹ̀ ló lè fọ àmọ́ kí ojú tẹ́ fi wò ní fọ́ kábíyèsí Olódùmarè. Kí ló fa fídíò wèrè tẹ̀ ń ṣe kì í? Kí ló fa? Mo wo fídíò tí àwọn fídíò yẹn ó ṣe wọlé ni òru òní mo rí. Máa fídíò táwọn ìlú ẹkùn ṣe tí a sọ pé àwọn ẹ má wọn káìsì kan, ẹni Fúlàní ni wọ́n, ẹni bandit ni wọ́n. Nígbà tẹ mú wọn, tẹ pé Fúlàní, tẹ pé bandit, àwa ni kí náà kó dání. Ẹ wá ní ẹ bá onífúnpá ẹ bó ń kí ló tiẹ̀ kí tiẹ̀ lọ́kọ́ fa fídíò yìí gan-an torí ọ̀rọ̀ yìí dùn mí kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé tó bá dé ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ pè mọ́ àwọn tó wà ń bẹ̀ yẹn, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Kí ló fa gbogbo kí ni ọ̀rọ̀ dàbí ẹni tá ẹni àfẹ́lù ti ń dá ni, ẹni tá a fẹ́ sun jẹ tí wọ́n á tún fi pọ́n para gbogbo pé àwọn ìlú ẹkùn wọ́n bọ́ sínú igbó, kò dùn mọ́ àwọn kan nú. Wọ́n ti wọ́n gbọ́dọ̀ tó gbà implicate tó sá padà gbà bá kíní yẹn jẹ́ nígbà tó fi sì jáde nígbà yẹn bẹ́ẹ̀ fẹ́nu kùn wọ́n. Ó làwọn eléyìí náà tún ṣe yìí. Wọ́n pe máa nǹkan Mr Wisdom TV, ó dà pé òun ló gbé wọn jáde. Ṣé káyọ̀ tó gbé fídíò jáde, ẹ kì í wò ó ká ẹ wo gbogbo tó lè implicate yín bẹ̀ ni? Kí n fídíò wèrè gan tí ìwà yóò fi wá mọ wọ tó ìwà mọ wọnú sí yín lẹ́nu, wọ́n wà mọ wọnú sí yín lára. Mo program di ọ̀rá wọ́n ní ẹ fún evidence ni. Tẹ́ ẹ bá fẹ́ fi ṣe fídíò fún evidence, ẹ ṣe fún evidence, ẹ kó pamọ́. Ìwọ̀nba tẹ́ ẹ bá rí pàmò yẹn lè rí bẹ̀ ní kẹ́ ẹ fi jáde. Ó dà á jọ wo fídíò òun nísìn. Ẹ wá máa wọn ọmọ kan nísìn, ẹni wọ́n bọ̀ láti inú igbó, láti ọ̀nà Ìkàrẹ́, inú igbó lẹ ti bá wọn, ẹ mú wọn jáde. Ẹni suspected kidnapper ni wọ́n lójú kámẹ́rà, ẹ wá ń gbá wọn lórí, ẹ ń ṣe gbóró kan, ẹ ń gbá wọn, ẹ lù wọn láì tí rí tangible evidence láti fi implicate àwọn ọmọ yìí. Ẹ rí tangible evidence táìpẹ́ tó tọ́ suspected kidnapper tẹ́ ẹ pè wọ́n ni kò ní ìdí fídíò and camera. Ẹ mọ tó tọ́ láti ṣe náà tí ó sẹ́ni ẹ̀ka tí ó bí yín ṣe bínú gbó lẹ ti pàdé. Pẹ̀lú kó mọ̀ dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ tí ìfọ́nà yẹn jẹ́ ń play fọ́nà náà, kẹ́yìn náà wà comment sí ẹ wà ní tí mo rí pé ah, wọ́n fẹnu kún wa, wọ́n fẹnu kún ìlú ẹkùn. Ẹ̀yin eléyìí tún ṣe báyìí. Olóyè Sunday Igboho, gbogbo àwọn ọmọ tí tẹ́ ẹ kó jáde, ẹ sọ fún wọn pé kí wọ́n ṣe sùúrù, kó gbogbo fídíò tó máa fi jáde kó wọ́n ti kẹ́yìn ẹgbẹ́ kọ́kọ́ máa rí. Then ẹ gbúdọ̀ lára yín àwọn tí ó kàwé wà mẹ́ta pé wọ́n mọ tó implicate action kọ̀ọ̀kan. Ẹ jẹ́ àwọ̀ fídíò yẹn náà kí n tó dé tọ́lọ́ náà kàn kàmi lára ni pé ah, ẹ sì jáwé wọn fẹnu kún wá.
Mo ti wo. Òun náà ni eléyìí tó
Coverage, coverage.
Wọ́n kọ́ ní ṣe ní sẹ́ẹ̀rí kí ní ṣe.
Eléyìí ló sọ ẹ gbọ́, eléyìí ló sọ mọ́ wa lọ́wọ́ nínú gbó. Ìgbà táwọn jáde, àwọn ilé àkọ́kọ́ mú lélẹ̀, wọ́n làwọn bọ̀ láti Àkùngbá Àkókó. Àkùngbá làwọn ti ń bọ̀, Àkùngbá Àkókó ní Ondo State. Bàtà mú wọn, wọn tá a bá lọ́wọ́ wọn ní wẹ́dà sísọ̀s, ọ̀bẹ rà wẹ́dà, ọ̀bẹ àti oògùn àti àmà ọ̀ndà, ọ̀bẹ ẹ̀dà àtàwọn ọ̀pọ̀lọpọ̀ oògùn, ọ̀bẹ ẹ̀dà, ẹ̀kọ́ ẹ̀kọ́ kalẹ̀, ẹ̀kọ́ kalẹ̀, ẹ̀kọ́ kalẹ̀, ẹ̀kọ́ kalẹ̀, ọ̀bẹ ẹ̀dà.
Ó yá, dúró gbójú ẹ̀ kó. Ó yá, mú àkọ́kọ́ bínú.
Ọ̀bẹ ẹ̀dà.
Ẹ rọra, ẹ rọra.
Ọ̀bẹ ẹ̀dà àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀bẹ ẹ̀dà. So bàtà tá a mú wọn àti bá wọn lé náà, wọn náà wọn lọ kára gbogbo wọn pátá, bòrò ni wọn jẹkẹ yé ẹ kò rẹ, àwọn bòrò ni wọn, bòròró pọ́nbélé ni gbogbo wọn báyìí. Ìrú ẹkùn àwọn ìgbójú sókè, eléyìí ló sọmọ wa nínú gbó nígbà tá a dé pọ́ǹtì yẹ ee àjọyà, nígbà tá a dé pọ́sipọ́ọ̀tì yẹ, eléyìí tó máa nugbó lélẹ́yìí tó sọ máa nugbó àti padà express. So àdúpẹ́ lọ́wọ́ lẹ́rìí Yorùbá, àdúpẹ́ alálẹ̀ Yorùbá ìpè ọwọ́ àtẹ̀wọ̀n ọwọ́ ìrù ẹkùn security network lábẹ́ bàbá Gusi Sunday Igboho òòsà kí bàbá pẹ́ o. Ọwọ́ àti tẹ gbogbo wọn báyìí lójú ọ̀nà. Àwọn ọmọ rẹ̀ kùn ní orúkọ tèmi ní kọ́mọdáǹtì Adéyìn Máyọ̀wá, tí mo jẹ́ kọ́mọdáǹtì lẹ́gbẹ̀rẹ̀ local government, tí mo jẹ́ ọmọ bíbí ìsàlù ìsìn àwọn ilé àwọn kìnnà àwọn bandits ilé tó wá tó wọn.
Cherry, mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀ kí tó play ẹ̀ lọ ni, torí màá jí ká wò tán. Ẹ pa ẹni wọ́n sóògùn mọ́ra nínú gbogbo tẹ kólẹ̀, Tẹ́ gbà lọ́wọ́ gbogbo wọn, adúgbò mẹ́gbẹ́ pọ̀ tó yẹ, ọ̀bẹ kan péré ló wà ń bẹ̀, á máa wà ń bẹ̀. Ẹni tó ń rinú gbó bọ̀, tó ń bọ̀, ó lè má má dání, ó lè má bẹ̀ dání báwọn ti mọ́ nínú wọn nù, torí pé bí àǹkẹ́ lè bá tó bá pàdé wọn lọ́wọ́ ẹni tó wà nù gbó, ó nọ́mà kó mú bí àwọn bàbá wa ọlọ́dẹ gan àtàwọn bàbá wa tí wọ́n jẹ́ àgbẹ̀ tó máa lọ nù gbó, wọ́n má má dàda láti fi bá yàrá rí takùn àrí nǹkan kan. Gbogbo ohun tí nínú fídíò sìn, wọ́n lù wọ́n débi wípé gbogbo ohun tí ẹ rí lọ́wọ́ wọn yìí, tẹ́ ẹ bá kó dé police station, tẹ́ ẹ bá kó dé police station, gbogbo ohun tẹ́ ẹ rí yìí, ọlọ́pàá sì máa sọ fún mi pé gbogbo tẹ́ ẹ rí nọ́mà náà ni. Ẹ rí wọn tán ní ìbọn núgbó. Òfin kankan ò ní kẹ́nì kankan mọ́ ní inú gbó o. Àbí sófin Nàìjíríà ní kẹ́nì kankan mọ́ ní inú gbó ni? Òfin Nàìjíríà ò fààyè gbà, kò sọ pé kẹ́nì kankan mọ́ ní inú gbó. So gbogbo tẹ́ ẹ kó lẹ̀ yìí kò implicate wọn náà, kò implicate wọn, kò tí sọ, kò tí jẹ́ ká mọ̀ pé bandit ni wọ́n. Gbogbo tẹ́ ẹ rí yìí, ẹ lè lọ́wọ́ lọ́wọ́ ọmọ Yorùbá náà o, kò tí implicate pé bandit ni wọ́n. Tẹ́ bá kó wọn dé tọlọ́pàá, tẹ́ kó wọn dé tọlọ́pàá ní ìsìn báyìí, ọlọ́pàá ó kọ̀ wò pé kí lẹ sọ pé ẹ mú wọn fún, wọn ò fi wọn lẹ̀ ní, kò sí wádìí kankan tẹ́ fẹ́ ṣe. Tipẹ́tipẹ́ làwọn Haúsá Fúlàní náà ti ń gba, náà ti ń wọlé, wọ́n ti ń gbanú gbó wọlé. Kódà àwọn kan wọ́n fi mọ́tò rò wọ́n lé bí iṣu ni. Wọ́n ti rí ilẹ̀ Yorùbá bíi London. Báà ṣe rí ilẹ̀ Yorùbá nìyẹn. Ṣùgbọ́n tí wọ́n rí pé èwo ni fídíò wèrè gangan ni wípé ok, mo mọ̀ wípé ó ṣeé ṣe kẹ́ẹ̀rẹ́ àwọn èèyàn nugbó, ẹ̀yin ò ṣe investigation yín. Ara investigation yín ni pé ẹ rí wọn nugbó, ẹ tọ́ṣọ̀ wọn, ẹ tọ́ṣọ̀ wọn, ẹ ń gbá wọn lójú, ẹ ń gbá wọn mú, ẹ ń ṣe gbogbo ẹ̀. Investigation láti mọ̀ bóyá ṣé ní information bandit lọ́wọ́ ni, ó normal. Bọ̀ ìyẹn wọn ò kí fídíò yẹn sọ online. Ẹ ṣe máa fídíò tẹ́tí ń tọ́ṣọ̀ yẹn sọ online. Even níbi tẹ́ mọ̀ pé ẹ gbọ́dọ̀ láwọn ẹ nídìí àwọn kan tẹ́ pé wọ́n mọ̀ òfin láàrin yín. Ẹni tí ọlọ́pàá bá ìbọn lọ́wọ́ rẹ̀, tí ọlọ́pàá bá ìbọn lọ́wọ́ rẹ̀, torí gbogbo nǹkan tó lè implicate ẹ̀, tẹ́lí tó pààyàn, tọ́lọ́pàá bá fẹ́, tí ó bá fẹ́ ṣe fídíò ẹ̀, wọ́n kọjú wọn sí ẹ̀yìn gírí ni, àbí kí wọ́n da ẹ̀kan bọ̀ wọn lójú. Mo sì ẹni tí ọlọ́pàá rí tó pààyàn yóò pé suspected, suspected lọ́lọ́pàá ó tún pè ẹ pè é suspected, ẹ wá lù wọn tó báyìí. Mo tó wá lù mí nìyẹn pé kí ni fídíò, kí ni fídíò ẹ lè iṣẹ́ yín ni ẹ lè lù wọ́n láti gẹ́kì òtítọ́, bóyá ẹ lè lù wọ́n, but ìyẹn ò ní ìdíkà ẹ fi sọ̀rọ̀ láàrin. Kí lè wá implicate ara yín fún ní ìsìn báyìí? Kí lè kí mo sọ pé tẹ́ bá fi gbé fídíò, ẹ lọ wò, ẹ wò, ẹ wò, ẹ wo fídíò wèrè lẹ́sẹ̀. Máa play, a máa play fídíò yẹn tán tó mo wo fídíò yẹn, mọ̀ pé kí lẹ fi lè implicate àwọn ẹni. Kí ni ohun tí ẹ ṣe yìí ní ìsìn báyìí? Kí ni ò ní jẹ́ kí gbogbo àwọn bàbá onígò kan báyìí tó lóun ọmọọṣẹ́ OPC tó ti ń fẹnu jáwáyà kiri, tó ń sọ náà dandan, kí ni ò ní jẹ́ kí kọ́rọ̀ wọn kó fẹ́ mọ sẹ́mọ́ wa lára báyìí? Kí ni gbọ́ ẹ̀yin ẹ̀kẹ́ wo gbogbo àwọn tí wọ́n kó dání pé sẹ́rà mọ̀ọ́dún ẹkùn ìyí tí ó tú OPC táwọn kan ti ń gbà yẹn nìyẹn, tí wọ́n ń rí nídìí pé OPC wọ́n fi ń yàn àwọn èèyàn jẹ ni. Èyí táwa complain, àwọn èèyàn wá di innocent people, wọ́n kó lọ sínú gbé wọn lọ́lù wọn. Bọ́n ṣe ń fìyà já àwọn èèyàn wa lẹ́yìn náà ṣe ń fìyà já àwọn èèyàn wọn. Èyí táwa complain pé wọ́n ṣe fún wa tí irú ẹ̀kún fi dìde láti jà lẹ́yìn náà ti ṣe fún wọn yìí. Tó wá jẹ́ pé ẹ padà kẹlẹ ní pé kí ẹ bóyá pé ẹ padà àwọn yẹn wọ́n padà pé wọ́n padà wà guilty, wọ́n wà guilty. Àwọn eléyìí tẹ kó ìsìn múlẹ̀múlẹ̀mú, wọn wà guilty. Ṣé ẹ láwọn ọmọ kan tẹ́ ẹ pàdé níbi ọjọ́ 3 sẹ́yìn ni tí wọ́n rí yín tán tàbọ̀ sí yín? Ṣé irú àwọn ọmọ yẹn tẹ́ẹ̀rì mú tí wọ́n ọmọ yín lọ tẹ́ bá ṣe ìtẹ́ irú àwọn ọmọ yẹn, ṣé wàá sí fídíò wọn online? Ẹ lè ṣe yín kò lè fídíò wọn online, ẹ lè kó wọn fẹ́ nìyẹn kan náà. Ní tí mò ń sọ nìyẹn. Àwọn ọmọ tí yóò tàbọ̀ sí yín, àwọn ọmọ kéèké méjì tẹ́lẹ̀ tàbọ̀ sí yín níbi ọjọ́ 3 sẹ́yìn, táìpúrò àwọn ẹlẹ́múṣẹ́ àwọn sí fídíò ẹ̀ mọ̀ kó wọn online. Wọ́n spanner lost ni tó àwọn yẹn náà fẹ́ pa yín ni, but àwọn eléyìí kò sí ìbọn nu ẹrù wọn, kò sí ìyẹn tí a lè fi implicate wọn nu ẹrù wọn. Ẹ wá kó wọn. Fídíò tẹ̀ ń ṣe ló ti ẹ̀dùn méjì pé why àjẹ ti kó wọn. Yes, ọlọ́pàá náà máa ṣe tí wọ́n mú yàn, wọ́n wá sáyẹn certification, Mo tọ̀ sí èèyàn bí kẹ́ méyàn ò bọ́. Tọ́lọ́pàá bá kàn ti mọ̀ pé ayé nìyí innocent ni, yóò kàn sọ fún ọgbà ayé ni pé à innocent lẹ́ńtà mú o, kò mọ̀ kankan o. Gbogbo ibi tọ́lọ́pàá ti tọ́ sí èèyàn kò ní fi léde kí wọ́n fi hàn yín o. Gbogbo àtàwọn wèrè ìtẹ́ gbé mi lọ lọ́rí, gbogbo ibi tẹ́ ti lù mí sẹ́ẹ̀ fi léde yàn yín, sẹ́ẹ̀ fi léde ayé ni. Wọ́n lù mí, ẹ̀mí fẹ́ bọ́. Wọ́n lù mí tójú dà tí tẹ́tí òdì tójú òrí ni ọmọ tẹ́tí di. Sẹ́ẹ̀ fi sẹ́ẹ̀ mọ́ fi wú àwọn kan báyìí léde sí wọ́n fáyé ni. Gbogbo nǹkan yìí làwọn ilé ọmọ kó jáde pé sẹ́ẹ̀ tí rí àìsọ fún yín. Láàárín wọn ìjà ní ìwé Sunday Igboho sí mẹ́. Mo kò Sunday Igboho wà intelligence nǹkan tó wà láàárín wọn. Yóò sọ fún wọn pé irọ́ irọ́ ẹ̀yọ́ ẹ̀wọ̀n tẹ kó ní ìbúlẹ̀ tí kó wọn ó yá. Even ẹni tó mẹ́yìn gan máa ṣe fídíò máa record yẹn máa ẹ̀yin gan ti ní doubt pé innocent ni wọ́n. Táìpẹ́ ẹ̀yin gan mọ̀ pé bandit ni wọ́n ni. Ẹ nídìí kó ẹ ṣe fídíò àbí ta lẹ fẹ́ kó wọlé lọ́wọ́? Ẹ mọ tó tọ́ láti ṣe apẹ́tò tọ́, ẹ̀yin náà wá sọ pé bandit ni wọ́n. Bọ́ ẹ wá sọ pé bandit ni wọ́n nìyẹn, ẹ ti mọ̀ mú lómù why beating? Ok, nígbà tẹ wá lù wọ́n tán, tẹ lù wọ́n, ẹ ti padà mọ̀ pé wọ́n ṣe bandit àbí? Tẹ lù wọ́n tán, why putting it online? Kí ló tún kọ̀ online? Torí gbogbo tí ẹ ṣe yìí nìsín báyìí, àwọn yóò kàn jókòó rò wòra, àwọn táwọn ọlọ́pàá kan wò wọ́n kàn jókòó wòra tébù ni. Ẹ̀ẹ́ ṣíṣẹ́ tẹ́lẹ̀ mọ̀ ṣe ni wọ́n kàn mọ́ competition. We are one Nigeria, anybody lè níbi tó bá wù kílẹ̀ ẹlẹ́rìí pẹ̀lú ẹ̀ ẹ̀rọ ta ẹ̀rí kí ẹ̀rí ẹjẹ́ gbọ́ fídíò ẹ̀ síwájú kí mo fẹ́ ká wo fídíò yẹn tán kí wọ́n á tó sọ̀rọ̀ sí kẹ́yìn kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò tá a jọ wò náà kẹ́ ẹ wá wo n tó lè implicate èèyàn tẹ́ ẹ rò pé ah, some people were guilty.
Bójú sókè wèrè.
Yeah. Open that. I said open that car. Open that car. Open, open, open.
Hello. Yes, ma. Ó ti dákẹ́. Kò sí wàhálà. Ẹ sáà máa jẹjẹ fọkànbalẹ̀. Mo ti wá sọ fún
Kò gbọ́.
Irú Ẹkùn Security Network is video call. Irú Ẹkùn Security Network jẹ́ kí máa rí ojú mi dáadáa. This is suspected kidnappers. Àwọn eléyìí náà ń bọ̀ láti Àkùngbá Àkókó. Àwọn eléyìí báyìí lákòókò mílíọ̀nù náà láti Àkùngbá Àkókó. Báyìí lọ́dún wọn, ọ̀pọ̀lọpọ̀ oògùn ẹ̀dá ẹ̀ bá kó sọ́jú wọn. Káyọ̀ jùjú kọ́ bàbá oògùn ọ̀dà. Oògùn ẹ̀dá. Oògùn ẹ̀dá. Oògùn dà.
Ǹjẹ́ báàgì kan? Ọ̀ inú báàgì náà wà, báàgì náà wà.
Ọmọdé àjọyà o.
Raise up your hand.
Tọ́sáìtì.
Oya.
Síbi ọbẹ̀ rẹ o.
Ẹ bá kó ogbẹ síbẹ̀. Ẹ rí gbogbo oògùn tó ń dè mọ́ra. Olórí burúkú oògùn tó ń lò tó ń mú yàn rèé o.
Àwọn eléyìí la mú ní tí alọ́nugbọ́n fún wa pé gẹ́ nìkan lápá lánàá. So àwọn eléyìí la mú ló gbó. Ẹ bá dé nínú gbó àbá olórí burúkú eléyìí. Pẹ́jú yìí eléyìí ló ẹ̀kọ́ wa inú gbó, ó dẹ̀ sá mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n bàtà lọ́wọ́ ṣe àmọ́ olórí iwájú express máa ní sọlísìn ní gbókè nígbìn ní lẹ́yìn nílùú bàbá wa gangan tí mú. Àwọn eléyìí làwọn ń bọ̀ láti Àkùngbá Àkókó. Ọ̀pọ̀lọpọ̀ oògùn rẹ̀ kó ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ fẹ́.
Wọ́n ẹgbọ́n sọ̀rọ̀ kan mẹ́rin, wọ́n láwọn kan gé àwọn kan lápá. Kí lẹ́ evidence àwọn tẹ́ni wọ́n gé lápá? Ọ̀rọ̀ yìí ti ń póríṣi mẹ́ta, ó fi ń póríṣi mẹ́rin. Ẹlẹ́ àwọn kan ń bọ̀ láti ẹni wọ́n ń bọ̀ láti Ìkàrẹ́ lẹ́múlẹ̀ pàdé wọn. Ẹ tún láwọn kan pé wọ́n lánàá wọ́n tún gé ẹnìkan lápá. Èwo la fẹ́ tẹ̀lé ní gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ n gbọ́ fídíò yẹn kan náà.
Ẹ̀kọ́ àwọn síwájú àtọ̀bẹ́, ẹ̀kọ́ ògùn jáde, àtọ̀pọ̀lọpọ̀ ògùn àtọ̀bẹ́ àti àmà Làbọ́ lọ́wọ́ wọn. So à ń bí fi àsìkò yí àwọn ọmọ ẹgbẹ́ bàbá wa ti Sunday Igboho, àfi ń bẹ ẹgbẹ́ bàbá lóde pé ọbẹ̀ dà, ọbẹ̀ dà, ọbẹ̀ kọ́ lè mú ọlọ́jẹ ọbẹ̀ wọn dà, ọbẹ̀ kọ́ bọ́ sọ́wọ́n jẹ́ náà. Àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ dà wá. Àwọn fi àsìkò yìí àti bàbá àti Sunday Igboho pé níbo ni ká kó wọn lọ, nígbà wọn kó wọn lọ, ní ká kó wọn sílẹ̀ ni àbí bóò ni olùfàsìkò béèrè lọ́wọ́ wọn àwọn lélẹ́yìí.
Ṣẹ́ẹ́rì báyẹn, wọ́n làwọn kò Sunday Igboho pé àwọn ọkùnrin ẹ̀yìn pé Sunday Igboho sí ń bẹ̀. Gbogbo sẹ́tẹ̀ǹsì jẹ́ àdàjẹ́ ẹsẹ̀ ni láti ẹ̀sùn pé Sunday Igboho pé bo ní kẹ́ kó wọn lọ. Táìpẹ́ tó tọ́ ẹ ti confirm pé criminal ni wọ́n, police ẹ̀ náà lẹ́kọ̀ọ́ wọn lọ àbí bọ̀ wọ́n tẹ́ kó lẹ̀ yìí kò tí evidence pé criminal àwọn eléyìí. Ẹ rí ìbọn lọ́wọ́ wọn. Àwọn tó wá ń pa wá tí ń jiyàn gbé, àwọn òǹbọn ni wọ́n. Ara wọn làwọn tẹ́ pàdé bí ọjọ́ 3 sẹ́yìn yẹn tí wọ́n ta yín bọn. Tẹ́yìn bá rí àwọn yẹn mú, mo mọ̀ pé ẹnì kó wọn lọ bì kankan, ẹ ṣe ẹ dàyọ́ fún wọn lójú ẹsẹ̀ ni. Ẹ wá sẹ dẹ́mi Sunday Igboho sí mẹ́yà, wá sẹ pé olóyè Sunday Igboho ìbò ni ká kó wọn lọ. So ó tún mọ̀ pé kó lè Sunday Igboho, fídíò yẹn náà ti tán. Ó tún mọ̀ pé kó lè Sunday Igboho kí wọ́n jọ kún bá a ṣe láàrin yẹn ni pé kí lórúkọ Mr Wisdom tán gbé kíní jáde mídíà yẹn, wọ́n gbúdọ̀ torí ní tẹ́ ẹ bá ti fi sójú ayé, ní tí ẹ bá ti fi sójú ayé tí wọ́n bá ti ń wò gbogbo ẹ̀, orí Sunday Igboho mọ̀ dálé. Ẹ gbúdọ̀ iṣẹ́ lórí mídíà Mr Wisdom media yẹn, gbogbo nǹkan tí wàá máa jáde ń bẹ̀ tí ó máa jẹ́ nǹkan ìrú ẹkùn, ó gbúdọ̀ máa gbáwájú olóyè Sunday Igboho kọjá pẹ̀lú àwọn tíìmù wọn, tàbí bóyá ẹ̀dẹ̀ máa ní ẹni tó kàwé tó jẹ́ tó máa wà lára yín tíìmù yín tó mòfin. Nǹkan tí ó bá kọjá, ẹ gbúdọ̀ rí ṣé kinní yìí ò ní implicate wà, kò ní jẹ́ ẹnu ayọ̀ wà mọ̀ ọkùnrin yẹn pé à fẹ́ sọ fún yín. Torí bí mo ṣe ní mẹ́sẹ̀gì yẹn, àwọn èèyàn ti ń pè mí pé à táwọn lọ́wọ́ à ṣe àbẹ́ẹ̀rí táwọn ìlú ẹkùn ṣe ni ìlú ẹkùn olóyè Sunday Igboho náà sì wà ń bẹ̀, wọ́n sì ń wò wọ́n. Mo ní Sunday Igboho sì ń bẹ̀ o, Sunday Igboho sì ń bẹ̀ o. Ìlú ẹkùn ó jẹ́ ó dàbí àwùjọ kan tí wọ́n pọ̀ káàkiri ni, bọ́n ṣe láwọn kan ń bí, láwọn kan ń bí, láwọn kan ń bí. Ṣùgbọ́n mídíà tó gbé jáde yìí, mídíà yìí ló ń gbé gbogbo fídíò tí wọ́n ṣe lójú ogun, òun ló ń gbé jáde. Ẹ̀yẹ Mr Wisdom yìí ló ń gbé fídíò wọn jáde. So àwọn eléyìí náà claim pé ìlú ẹkùn làwọn. Gbogbo ọjọ́ tó àìsọ tó àìjọ mọ́rọ̀ ìlú ẹkùn, wọn ò lẹ́ni méjì tí wọ́n dìlé lórí ju Sunday Igboho lọ. Ìwọ fúnra wa béèrè pé bo ni kẹ́ ẹ mọ́ kó wọn lọ. Tó bá jẹ́ wípé tòótọ́ orí evidence tó lè fi sọ pé wọ́n wá guilty ni, station lẹ́yìn kó mọ́ kó wọn lọ náà, station lẹ́yìn kó mọ́ kó wọn lọ. Ṣùgbọ́n ìjáde tírú ẹkùn jáde, ìjáde tírú ẹkùn jáde pẹ̀lú bá a ṣe pé wọ́n pa àwọn èèyàn, wọ́n já àwọn èèyàn gbé o. Mo believe pé tírú ẹkùn bá fi lè gbá ẹni tó jẹ́ bandit mu, mi rò pé irú ẹkùn ṣe fídíò, mi rò pé irú ẹkùn ṣe fídíò, irú ẹkùn ṣe fídíò ẹ̀ tá a mọ̀ pé bá sì lè yín pààyàn ni. Why video? Kí láyé fídíò ṣe? Gbogbo fídíò tí ó bá jáde lórí moment yìí, ó gbúdọ̀ máa gbáwájú Sunday Igboho kọjá, tí ó mọ̀ wò báyìí pé then mo gbúdọ̀ ní bí abi media team ni o, tí mo sọ pé eléyìí ní tí ó bá ṣe wà jẹ́ ni. Torí ní tẹ́ ẹ̀ ń ṣe yìí, gbogbo àwọn rough job báyìí kò síbi tí yóò sí. Rough job tẹ́ ẹ̀ ń ṣe yìí, ó wà ní Nàìjíríà, ó wà ní Nigerian police, ó wà ní Nigeria army, kò sínú ibi tí yóò sí. But nígbà tí wọn bá ti record ẹ̀ jáde fáwọn èèyàn, sáré mọ̀ pé wọn ò lè record ẹ̀ ní náà. Rough work ní mọ́pàá àwọn eléyìí wọn ò lè record ẹ̀ ní. Àìmọye àwọn ọmọ táwọn ọlọ́pàá ó dàgbó lọ́nà ojúgbó tí wọ́n lu tí wọ́n bàjẹ́. Nígbà tí wọ́n padà rí realize pé àwọn ọmọ yẹn innocent ni wọ́n, mo yẹ ṣe yahoo wọn sí yẹn kan, wọ́n fi wọ́n lẹ̀, wọ́n ní wọ́n mọ̀ lọ. Tẹ́ bá padà mọ̀ káwọn ẹni yẹn gẹ́ wá guilty gan sẹ́, fídíò tó ti tọ́ṣẹ́ ọmọ yẹn, wọn ò ní fi ọlọ́pàá ò ní fi lé jáde rárá. Tẹ́ ọlọ́pàá kó fídíò tó ti tọ́ṣẹ́ yẹn jáde rí ni, torí pé kíní yẹn ó ta kò fin òfin mọ́, òfin rò pé o lè tó wá, òfin ti mọ̀ pé ọlọ́pàá tó wà intelligent, ó mọ̀nà tí ó gbà mọ òtítọ́ láì pé bóyá ó ṣèyàn léṣe àbòlúyàn ní lùkulù àwọn fẹ́ gbẹ̀mí èèyàn.
Ẹni tó tí ò tí wà guilty tó ń lù yẹn, òfin ò sọ fún ẹ pé nígbà tá ẹ pé ìwọ gan o sì fẹ́ mọ òótọ́ ni, o tí mọ òótọ́ ní ẹni tó ìgbà tó tí mọ òótọ́ yẹn wá ló fẹ́ lù pa fún ẹ, wá lù yẹn, ẹ wá lù wọ́n lù wọ́n tẹ́jẹ̀ fi jáde lára wọn lọ́wọ́ pẹ́ fẹ́ mọ òótọ́. Òótọ́ wọn kò wá jáde ní ìsìn báyìí. Kì í ṣe pé bọ̀lẹ́ lọ́wọ́ wọn, ẹlẹ́rìí àmà kan, ọ̀bẹ kan, èyí tẹ́lẹ̀ lọ́wọ́ wọn gan, èyí kẹ́lẹ́ sọ pé ẹ kú jáde, ẹ kú jáde. Tẹ́pẹ́ ẹni tó lè píkẹ́ lọ́wọ́ wọn gan, ẹ̀yin kò ti place síwájú wọn. À ń bèrè pé mo ní kẹ́ ẹ mọ́ kú wọn lọ. Kò síbi tí irú àwọn iṣẹ́ yẹn ò sí téèyàn ó mọ̀mù lómù táyé pé yóò fẹ́ fi agídí wádìí ìtọ́ lẹ́nu wọn. Nígbà tí ti rí pé àwọn eléyìí táyé mo fagídí wádìí ìtọ́ lẹ́nu wọn yìí, ó dàbí pé wọ́n sálẹ̀, ó dàbí pé kèsè ara wọn ẹ̀rí yẹn tẹ́lẹ̀ fi implicate wọn, ẹ̀rí yẹn tẹ́lẹ̀ fi implicate wọn láti save Irú Ẹkùn network lórí rough work tẹ̀sí yẹn. Ẹ̀ nídìí kẹ́ fídíò yẹn sí online rárá. Kí ni fídíò ìwá ṣe online? Kí ni fídíò ìwá ṣe online? Ẹ kàn tú di organization yẹn síta, ẹ kàn tú di security Irú Ẹkùn security network, ẹ kàn tú di ẹ̀ síta fáwọn títí ń gbẹnu òfò kiri orí media tẹ́lẹ̀ tàbí pé content creator. Nígbà tí ẹ bá kàn fẹ́ sí ẹ̀fà yé ni gbogbo tẹ̀ ṣe. Mo tẹ̀ Sunday other time yẹn pé why video, why video? Ẹni ẹ video yẹn àwọn fi hàn pé ń ṣiṣẹ́ ẹ then for evidence ọjọ́ iwájú ni. Why tẹ̀ wá lè keep video yẹn? Why tẹ̀ lè keep video yẹn? Táìpẹ́ níta tó wá ní lélẹ̀. Ah, gbogbo ẹ̀yin ọmọ tó lè Sunday Igboho tẹ́kọ̀ọ́ di gbogbo ẹ̀yin security network yìí, ẹ mọ̀ rántí pé owó tẹ́ bá ń ṣe orí Sunday Igboho ló ti mọ̀ bá ń ṣe o. Ìwọ tó ń sọ̀rọ̀ ní ìsìn báyìí, ayé ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ ayé ò mọ̀ yín, Sunday Igboho láyé mọ̀. Ohun tán ṣe tẹ́ fi condemn OPC lónìí nìyẹn. Tẹ́ ẹ bá mú Fúlàní tó wá guilty, ẹ ti mọ tẹ́ ẹ ṣe. Kì í sáà láti mọ̀ sọ fún yín pé tẹ́ ẹ rí Fúlàní tẹ́ ẹ rí pé ẹ rí ní tẹ́ ẹ ṣe gan ẹ ní fi sí media náà. Ojú ò ní tiwa o. Èyí tí mo tún rí lọ́wọ́ àwọn yẹn wa nù. Kọ́lọ́ lódùmarè kó dákun kó ṣàánú wa o. Ẹ dákun, ẹ dákun, olóyè Sunday Igboho, gbogbo fídíò tí wàá ti jáde nípa Ìrú Ẹkùn, ẹ dákun, Mr Wisdom yìí, mo mọ̀ pé ẹ̀ ń tẹ́ ẹ mọ̀ ń tẹ́ lè bá sọ̀rọ̀ ni. Ó gbúdọ̀ mọ gbàwájú yín kọjá. Tí wàá gbàwájú kọjá, ẹ gbúdọ̀ lẹ́ní nǹkan lẹ́gbẹ̀ẹ́ tí ó mọ̀ nípa mídíà dáadáa, tí ó sì mọ̀ pọ̀ òfin, tí ó wò pé ah, ìwúrò lè bàá ló kọjọ́ ńbẹ̀, òní lè bàá ló kọjọ́ ńbẹ̀. Àmọ́ tèmi ní mú wá nù. Kí n tó lọ iléeṣẹ́ Enix, àwọn ló ń pè bùn ègùn ìbílẹ̀ tí wọ́n sọ di tèèbù fún wa, tí wọ́n sì fi ń kojú onírúurú àìsàn àìlera lára àwọn ọmọnìyàn, tí gbogbo àwọn tó sì ti ń ra oògùn lọ́wọ́ iléeṣẹ́ wọn, tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ wọn. Fún wọn tí wọ́n náà wá kojú àìlera kan àbí kejì, pè wọ́n sórí nọ́mbà tó ń wò lójú fọ́nà yìí. Ó jẹ́ fíwò ní fún ìtẹ́gbọ̀n ní mo kí wọ́n lè àbọ̀rú ẹ̀ làbọ̀ yìí làbọ̀ yìí bọ̀ yìí ṣe.